A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lẹ́yìn odi, ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn, aka Mass Burial for all our leaders, aka Alógúnmáṣíkà. Odùduwà gbé wá, ilẹ̀ Yorùbá gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Mo kí ẹ̀yin ìyá àti bàbá mi ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi ní gbogbo igun mẹ́rẹ̀ẹ̀rin àgbálá ayé. Ẹ bá mi jókòó kẹ gbọ́ tí mo tún mú wá yìí, nítorí pé èyí tí mo tiẹ̀ mú wá lálẹ́ yìí, tí mo mú wá lásìkò tá a wà yìí, sorry, torí oríṣiríṣi country ní gbogbo wa wà. Àwọn tó wà ní Nàìjíríà, probability wà kọ́ wà bí ìrọ̀lẹ́ àbí ọ̀sán nísìn bọ̀ ju gbogbo ẹ̀ lọ ṣá. Ẹ bá mi wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan. Ó ní fídíò kan tí mo mú wá sí ojú wọn gbogbo wa. Tí n bá tẹ̀ lè play fídíò yẹn, màá play audio, màá jẹ́ kẹ́ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ nínú ẹ̀. Ẹ jọ̀ọ́, mélòó nínú wa ló rántí tàbí tó mọ ìdí tí a fi ń pè fún òmìnira ilẹ̀ Yorùbá? Mo rí fídíò bàbá kan. Bàbá yẹn ó wà níwájú governor's office, ó dẹ̀ ń sunkún bitterly. Ó wá ní àwọn ọkọ àtìyàwó kan, bí ọkọ àtìyàwó ni wọ́n ni o, bí ọ̀gá àtọmọṣẹ́ ni wọ́n ni o, mi ò mọ̀. Ó dẹ̀ ń sunkún seriously, heavily. Mo wò pé, ah, kí ló ń ṣe bàbá yẹn sunkún báyìí? Àwọn ọkọ àtìyàwó yẹn, at the end of the day, kí n má fà ọ̀rọ̀ gùn torí clip yìí lè má ju bí 10 minutes lọ according to my plan. So bí mo ṣe ń sọ lọ, ọ wá pé man yẹn pé, "Bàbá, ẹ wá." Bó ṣe wá pé bàbá yẹn, ọ wá realize pé this is a man that has served Nigeria for good 35 years, is a pensioner, senior senior citizen. Bàbá yìí, wọ́n ti sin Nàìjíríà fún 35 years. Bàbá yẹn ní látìgbà táwọn ti retire for the past 12 years, àbí 12 àbí 10 years, I don't really remember. Bàbá yẹn náà, àwọn ìtìrí kankan gbà o. Di báwọn ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ní àwọn ò tí pé monthly salary wọn ò fáwọn, entitlement wọn ò fáwọn, gratuity wọn ẹni wọn ò fáwọn ní kankan. Wọ́n ní bàbá ṣẹ̀dẹ̀ ṣé pé kò sí pé bóyá wọ́n sack yín àbọ̀dá yín dúró. Bàbá yẹn ní rárá o, wọ́n ní wọ́n dá wọn dúró, wọn ò sí kankan. Mo wá wò pé ó yá, nǹkan tá à ń sọ lélẹ́yìí tí bàbá mi Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, bàbá mi Professor Adébánjí Akíntóyè, tí wọ́n fi ń pè fómìnira ilẹ̀ Yorùbá lélẹ́yìí, nítorí pé wọ́n wò lọ, wọ́n wò bọ̀, wọ́n rí pé, ah, tí a ò bá kúrò lábẹ́ Nàìjíríà, ó ṣeé ṣe káwa ọmọ Yorùbá ká má ní ọjọ́ iwájú, ká má ní ọjọ́ iwájú mọ́. Ẹ̀yin náà, ẹ wá wò nísìn, ẹ wo bàbá àgbàlagbà tí mò ń sọ̀rọ̀ wọn yìí. Bàbá yìí nísìn, tó bá sọ fún bàbá yìí pé, à, bàbá, ṣe mọ̀ pé tẹ bá serve tán, ẹ ní rí nǹkan kan gbà, bàbá yìí máa jiyàn. Ara àwọn nǹkan tó dẹ̀ ń fà á táwọn bàbá yìí ṣe fẹ́ support Yorùbá Nation nìyí, torí wọ́n ti believe pé báwọn ṣe jẹ́ civil servant, táwọn bá support Yorùbá Nation, probability wà kọ́ máa fáwọn salary mọ̀ tàbí káwọn má rí entitlement àwọn gbà. Nísìnyí báyìí, bàbá yóò support Yorùbá Nation o, wọn ò support anything o. Àgbàlagbà ilẹ̀ Yorùbá ni wọ́n. Àwọn ọkọ àtìyàwó tó wà ní mọ́tò, tí bá ṣe mistake, I don't know, but bí wọ́n ṣe wò wọ́n, ọkọ àtìyàwó ni wọ́n. Àwọn lọ́wọ́ ń gbé oúnjẹ, kódà pé bí provision níwọ̀nba díẹ̀. Wọ́n ní, "Bàbá, kí lẹ̀ ń ṣe ń bẹ̀ yẹn?" Bàbá yẹn ní à pé báwọn páwọn máa wá ń dúró sẹ́gbẹ̀ẹ́ bíbá yìí pé káwọn èèyàn lè máa ṣàánú àwọn. Ẹni tó ti serve country fún 35 years, ó wá padà di oníbàárà, ó padà di ẹni tí kò lè dá jẹun, ó padà di ẹni tí ò nílé, tí ò ní kankan. Bàbá yẹn náà, wọ́n sùn kiri ẹ̀gbẹ́ títì ni. Mo wo fídíò yẹn, kò mí bọ́ lójú mi. Mo wá sọ lọ́kàn mi wípé, ẹ̀yin náà, ẹ̀ wò pé ṣé bá ṣe fẹ́ continue lélẹ́yìí? Ọlọ́run wá gbé ẹnìkan ṣoṣo dìde, bàbá wa Professor Adébánjí Akíntóyè àti bàbá wa Chief Dr. Commander Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ọlọ́run gbé wọn dìde. Ṣe bóyá kí ogun wa ká dìrọ̀ mọ́ wọn ní ká rọ̀gbà yí wọn ká. Nǹkan tí ò yí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn tẹ́ ń sọ pé, "Ah, Yorùbá Nation kẹ̀, kíníkan kíníkan kẹ̀," ẹ ò mọ̀ wípé Àwa ti rí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Ó máa kẹ máa rí pé ó máa dé stage kan, tábà ètè gba òmìnira, ó máa dé stage kan tó máa cancel pension ní Nàìjíríà. Ẹ lọ kọ sílẹ̀. A gbọ́ pé àwọn kan ti propose ẹ̀rí ńgbà kan pé anybody tó bá ti kúrò ní service, kó má fún wọn ní pension mọ́. Ṣé wá dìgbà tó bá dé stage yẹn kórí ẹ̀yin bàbá wa tó kó tó pé? Ẹ má bínú pé mo lo language yẹn. Bàbá yìí nísìnyìí, nígbà tó wà ní service, tó bá ní kó wá pè fún ilẹ̀ olómìnira ilẹ̀ Yorùbá, wọ́n á ní rárá o, civil servant ni mí o, kíníkan kíníkan ni mí o. Ìjọba Nàìjíríà kàn ń ba ayé àwọn èèyàn jẹ́ lójoojúmọ́ ni. Ẹ wo máa nísìn, wọ́n ti destroy máa báyìí because kò sí bóyá fẹ́ jẹ́. Anybody tó bá yọ 35 years kúrò nu ọjọ́ orí òṣọmọdé mọ́. Ẹni tó dẹ̀ lè serve ìjọba fún 65, fún 35 years, definitely kò ń fún ààrẹ àti máa wọ bí 60. Torí nígbà táwọn bàbá yìí táwọn lọ sí school ńgbà yẹn, tọ́wọ́ bá tẹ́tí, kò lè lọ sí primary school. Definitely bàbá yìí tó bá kéré jù ní 20 years tí wọ́n fi bẹ̀rẹ̀ iṣẹ́, that is 55 years. Kábọ̀ sí ń bọ̀ sí bàbá tí mo máa fi hàn yín, wọ́n jù bẹ́ẹ̀ lọ. A dẹ̀ ń sọ fún èèyàn wa wípé bá ṣe ń pè fún òmìnira yìí is for the betterment of all of us. Ẹ̀yin náà, ẹ̀wù àwa tá à ń pè fún òmìnira, ọ̀pọ̀lọpọ̀ wa ìyà ò jẹ wá. Ọ̀pọ̀lọpọ̀ wa kò ń ṣe pé àníkan tí a fẹ́ jẹ. Ìjà tiwa kọ́ làwa ń jà. Ó tún mú mi rántí ọ̀rọ̀ kọ̀ọ̀kan lẹ́ran tó ní òun ṣe nǹkan tóun ṣe nítorí owó. Àwa ò ṣe nítorí owó. Kàwá tá à ń pè fún ìdásílẹ̀ ilẹ̀ Yorùbá, à ń ṣe nítorí wípé a mọ̀ pé kò sí ọjọ́ iwájú fọmọ Yorùbá ní Nàìjíríà. À ń ṣe nítorí pé a mọ̀ pé tó bá yá, kílé ò ní gba ọmọ Yorùbá mọ́ ní Nàìjíríà. A mọ̀ pé tó bá yá, wọ́n máa fẹ́ sọ gbogbo àwọn ọmọ Yorùbá di àlùmájìrì, bí àwọn Haúsá ṣe ṣe fáwọn èèyàn wọn ní North, tó jẹ́ pé nǹkan tí ẹnìkan bá ti sọ báyìí, òun ni ibi tó bá ní kó gbà ní wọ́n máa gbà, tó bá ní kó bẹ́ sínú náà, máa bẹ́ sínú náà. Torí pé kí ni? Wọ́n ti render wọn useless, wọ́n ti sọ wọ́n di àlùmájìrì. Káwa ò dẹ̀ kí ń ṣàlùmájìrì nílẹ̀ Yorùbá. Torí ẹ̀ lọ́pọlọ wa ṣe gbọ́dọ̀ pé ẹ má jẹ́ kó dé stage tó wá jẹ́ pé o tó yẹ pé omi á ti pọ̀jọ kà lọ. Ẹ má jẹ́ kó dé àsìkò tó bá ń pòwe pé aṣọ ò bọ́ mẹ́yẹ mọ́, bọ́mẹ́yẹ ti rìwò wọjà, ohun tó wà lókè sì tó aṣọ ọgbẹ̀. Ẹ jẹ́ kí n play video bàbá ẹ fún mi ní second phone yẹn. Ah, mo rí bàbá ẹ, omi dẹ̀ ń bọ́ lójú mi. Mo wá ń sọ lọ́kàn mi pé ṣé ẹni tí, ah, ó mà ṣe o, ẹni tí wà lọ́fíìsì rí o, tó di biro mú, tó ń sign contract, tó ń sign oríṣiríṣi, tí wọ́n mọ̀ pé nǹkan tí Nàìjíríà ń bá àwọn plan kò dẹrùn. Torí ẹ̀dẹ̀ la ṣe tètè ń pariwo fún ẹ̀yin èèyàn wa kẹ́ lè mọ irú nǹkan táwọn Fúlàní yìí tí wọ́n ń plan. Ó dá mi lójú pé àwọn pensioner àwọn ní, because pensioner mélòó tiẹ̀ ló wà ní Haúsá lẹ́yìn àwọn politician pẹ̀lú àwọn businessmen? Mélòó ni wọn ló ń kàwé tó wà ní public offices? Wọn ò wọ́pọ̀. Tó bá jẹ̀jà ṣe tán gan máa ń kódà wọ́n máa ń bẹ̀ wọ́n kọ́ ṣe tán ni. Kọ́ tó ṣe tán gan, owó ti dúró dè wọ́n. Ṣùgbọ́n àṣọ báwọn ọmọ Yorùbá, kẹ́ jẹ́ kí a jára wa, kẹ́ jẹ́ ká ṣera wa ní òṣìṣú ọ̀wọ̀, kẹ́ jẹ́ kí gbogbo wa kí a pawọ́ pọ̀. Ó yẹ máa gbọ́ báyìí o. Bàbá yẹn nìyẹn o.
Bàbá wa sà.
Sà.
Ẹ kí ló tẹ jókòó sí òun yẹn? Kí ló ṣẹlẹ̀ sà?
Ṣé bí?
Ẹ.
Ẹ ṣe pensioner ni Lagos State. So I'm from Ogun State. Nǹkan tó wá ṣẹlẹ̀ ní pé kò sí nǹkan, kò sí ẹ lọ́hùn. Pensioner ní ìyẹn lè jókòó pé tí n bá ṣe kankan máa ń bóyá tí n bá wà níbí, àwọn tó bá rí mi, tó bá béèrè.
Ok bàbá, ẹ kọ́kọ́ ẹ kú ọdún, ẹ kọ́kọ́ gbóúnjẹ náà.
Ẹ ṣe sà, ẹ ṣe.
So ẹ máa fi jẹun ní, ẹ máa jẹun sìn. So mo tún fẹ́ fún 2,000 náà, ẹ máa fi yẹn jẹun lálẹ́.
Ah, ẹ ṣe sà.
Bàbá, ẹ má ké, ẹ má ké, ẹ má ké, ẹ má ké bàbá.
Ẹ ṣe sà, mo fẹ́ dọ̀bálẹ̀.
Ẹ má ké, ẹ má worry bàbá ṣe.
Ẹ bá rí mi bí.
No, mo first time máa ń rí ẹ̀.
Allah akbar.
Ẹ má bínú bàbá. Bàbá, ẹ má bínú, ẹ má ké, ẹ má ké, ṣẹ gbọ́. Ẹ má ké, ẹ má worry bàbá, ṣẹ gbọ́.
Ẹ bá rí mi bí.
No, mo first time máa ń rí ẹ̀.
Allah akbar.
Ẹ má bínú bàbá. Bàbá, ẹ má bínú, ẹ má ké, ẹ má ké, ṣẹ gbọ́.
I'm a pensioner.
Ẹ má ké bàbá, ẹ pẹ̀lẹ́. Bàbá, ẹ má ké.
Thanks, sir.
Bàbá, ẹ má ké, ṣẹ gbọ́.
Mi ò ké.
Ẹ má worry, ṣé máa lóyà lọ́la bí?
Máa wá, máa wá bí.
Ibẹ̀ lẹ́ ń sùn.
Bẹ́ẹ̀ni.
Ẹ pẹ̀lẹ́ bàbá.
Ìta, ìta.
Ìta yín ló ń sùn.
Ṣé ń gbọ́?
Ìta yín ló ń sùn.
Bẹ́ẹ̀ sà.
Ẹ pẹ̀lẹ́ bàbá, máa wá nǹkan ṣe fún yín, ṣẹ gbọ́.
Mo dúpẹ́ lọ́dọ̀ lọ.
Ẹ má ké bàbá.
Ìgbà lẹ máa wá sà.
Máa wá níbi 11:30 lọ́la. Bàbá yìí.
Kódà máa jókòó pa mi ní níbí lọ.
Bàbá, ẹ lójú yín, ẹ lójú yín, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́, ṣẹ gbọ́ bàbá, ẹ pẹ̀lẹ́.
11.
11, ṣẹ gbọ́.
Báyìí sà.
Tẹ́ bá rí iṣẹ́ wo ni ẹ?
Security.
Bàbá yìí lè security ní, ẹ ti dàgbà jù láti ṣe security.
Ẹ sábà ní.
Kò sí problem.
Kẹ̀má.
Ẹ pẹ̀lẹ́.
Ok.
Ẹ pẹ̀lẹ́, ṣẹ gbọ́ bàbá.
Driver license mi wà lọ́mọ, everything mi wà lọ́mọ.
Kò sí problem, pẹ̀lẹ́. Okay, sorry. So sad.
Ṣèbẹ́ gbọ́ nǹkan tí bàbá yẹn sọ? Wọ́n ní kò bá jẹ́ṣẹ́ security kó bá wọn wá. Ẹni tó ti jẹ́ civil servant, ẹni tó ti ṣiṣẹ́ lọ́fíìsì for more than 35 years, tó ti retire, ó ti di pensioner. Ẹ̀rí pé àwọn ọmọ ni wọ́n gbé package oúnjẹ fún wọn. Màá fà á síbẹ̀, mo máa pọ̀ sí ẹ̀ níbi tí wọ́n ti gbé package fún wọn. Ń bọ̀.
I'm from Ogun State.
Okay.
Mo tún wá ṣẹlẹ̀ ní pé kò ẹ ṣe sà. Ẹ ṣe o.
Ṣe rí, ẹ wò, àwọn woman yẹn ni wọ́n gbé package oúnjẹ fún wọn. Ẹ wò, àwọn ló gbé oúnjẹ fún wọn.
Ẹ máa fi jẹun ní, ẹ máa jẹun sìn.
Ṣé ń gbọ́?
So mo fẹ́ fún 2,000 náà, ẹ máa fi jẹun.
Ẹni tó ka primary 1, primary 2, primary 3, primary 4, primary 5, primary 6, JSS 1, JSS 2, JSS 3, SS 1, SS 2, SS 3, tó fi ṣe tán, tó fi kọ WAEC, tó kọ JAMB, tó ṣe 100 level, 200 level, 300 level, 400 level. Ah, mọ̀ bóyá medicine lọ read or law or something like that. Wọ́n ṣàṣiṣẹ́ lẹ́yìn tí wọ́n fi 16 years ka ìwé. Àmọ́ bóyá àárù gan ni bàbá yìí ṣe tó fi kàwé nígbà ayé wọn. Àmọ́ bóyá ice water lọ kiri nínú go-slow bíi tèmi. A ò mọ̀ bóyá ẹ mọ̀, a ò lè sọ pé nǹkan pàtó báyìí ni bàbá yẹn ṣe. Tí bàbá yẹn bá wá mọ̀, owó tó wá fi lọ sí school, ṣé wọ́n ní fi dá business sílẹ̀? Ẹ́ ṣé wọ́n ní fi dá business sílẹ̀?
Wọ́n máa fi dá business sílẹ̀ o.
Rubbish. Nigeria is a scam. Gbogbo ẹnu ni mo fi sọ. Bàbá yẹn, lẹ́yìn tí wọ́n fi 16 years kàwé, wọ́n náwó, wọ́n nára, wọ́n ná wàhálà. Each each class láti primary 1 to SS3, wọ́n tún lè máa repeat o. 16 years yẹn lè jẹ́ 17 àbí to 20 years fún wọn o. Wọ́n tún lè ní carry over university o, because kẹni tí mò ń wò yẹn, kò ṣe pé wọ́n wá from a solid family. Lẹ́yìn tó wá jáde léèwé, tó wọṣẹ́ ìjọba tán, ó sìn ìjọba Nàìjíríà fún 35 years. Wọ́n retire. He retired now to become a beggar, to be sleeping beside the road, to be sleeping on the roadside, begging for survival, begging to eat. Oh my God, is this the shit hole country that we want to continue? That is why I've said it earlier. Let us all cooperate and be unite. Ẹ jẹ́ ká sowọ́ papọ̀, ká ti iṣẹ́ ilẹ̀ Yorùbá lọ síwájú. Ẹ máa rí pé tó bá yá nísìnyí, owó tó ń fún àwọn ọba, ọmọ aṣọ pọ́ fẹ́ stop ẹ̀, torí pé kí ni? Nigeria is surviving on a debt. Gbèsè ni wọ́n ń yá mọ́ gbèsè. Kò dẹ̀ kí ń ṣe pé bí wọ́n fi gbèsè yìí ṣe kankan, kò dẹ̀ kí ń ṣe pé kò sówó ní Nàìjíríà, wọ́n fi ń dá wàhálà sílẹ̀ ni.
Ẹ̀yin náà, ẹ wo bàbá yìí, bàbá tẹ̀ ń wò yìí nísìn, tí bá fojú gauge age wọn, mò ń bọ̀ nà.
Ẹ rí mi bí.
Bàbá tí mò ń wò yìí, tó bá tí wọ 70 díẹ̀ ló máa kù. Ẹ wò ó, because kí irun funfun, everything wọn ti look older. Kò sẹ́ni tó máa fẹ́ gba irú wọn síṣẹ́ mọ́ lẹ́yìn tó máa ṣiṣẹ́ security. Bàbá tó ti ṣiṣẹ́ gidi fún 35 years, wọ́n wá ń sọ fún èèyàn pé àwọn ò mind tó bá jẹ́ ṣe security lásán. Àwọn nǹkan tí Chief Sunday Igboho ń jà fún rèé. Ẹ lọ wo gbogbo àwọn ẹgbẹ́ wọn tí wọ́n jọ retire, tí wọ́n jẹ́ ọmọ North, ẹ lè rí kankan nu wọn tá a máa tọrọ káàkiri báyìí. Bó bá ṣe ń retire báyìí, wọ́n lè gbé sí political office, wọ́n lè fún ní DG, wọ́n lè sọ di Comptroller General of Custom, wọ́n lè sọ di oríṣi nǹkan táwọn náà ti ń ṣe nìyẹn. Ìwé táwa ọmọ Yorùbá kà nílẹ̀ Yorùbá, mo fẹ́ lè sọ fún yín pé 85% ọmọ Yorùbá tó ń kàwé ẹ́, ó wà useless. Àwọn tí wọ́n wà on the political side, àwọn nìkan education favour, àtàwọn tí wọ́n ń ṣiṣẹ́ tí ò tó jẹ̀bi máa yìí tó jẹ́ civil servant. Èèyàn máa sìn ìjọba fún 35 years, á tó àsìkò tó yẹ kó gba entitlement ẹ̀, kò ní rí gbà. Ẹ wá sọ pé àwọn ọlọ́pàá ń gba bribe, báwo lọ ṣe ní gbà? Ẹ wá sọ pé àwọn sójà ń gbà bọ̀dì, báwo lọ ṣe ní gbà bọ̀dì? Ó ní Fúlàní kan tí fídíò ẹ̀ trend ní last year, Fúlàní tó kó ọta àbọ̀n sí etí ṣòkòtò. Sórí fídíò yẹn ṣá?
Bẹ́ẹ̀ni.
Orí?
Bẹ́ẹ̀ni.
Tó bá rí, má parọ́ o.
Àwọn sójà.
Tí sójà, táwọn sójà ẹgbẹ́ ẹ̀ mú.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ kó máa lọ ta ọta àbọ̀n yẹn ni, ó máa lọ tà á nì. Ó wò pé èló lẹ̀ ń fún òun ní salary. Sójà míì wà, kí salary ẹ̀ tó dé gan ẹ̀, á ti ná tán, á tún ti jẹ gbèsè míì lẹ̀. Tí salary bá wá dé, á wá dàbí ẹni tí ò gba salary. Èló ni minimum wage Nàìjíríà? 30,000. Ẹ sọ fún mi, situation ti Nàìjíríà, economy ti Nàìjíríà ń run nísìnyí, what can 30,000 do? Ẹlòmíì wà nù wa, 30,000 tó ń jọ́ 2. Èmi tí mò ń sọ̀rọ̀ ẹ̀, 30,000 kò tó mi jọ́ 2, because data tí mo fi ń ṣe po, mo ń ra data close to 250,000 every month. Yes, take it or leave it. Torí pé kò ń ṣe Nàìjíríà ni mo wà. WiFi mẹ́rin ni mò ń lò nílé, mẹ́rin. Tí kan bá stop, ìkan kìmí à pick. Tí iná bá stop, mí náà tún pick. Mo stream Facebook, YouTube, TikTok, Instagram, Twitter. A máa download, ká máa edit, ká máa soríṣiríṣi kan, ká máa package, ká máa premiere, a máa live, ká máa submit sí public, ká máa game, tá máa pín káàkiri, táwọn blogger máa jẹ káàkiri. All for the love that we have for Yorùbá land. Ṣé èèyàn kan ló ń fún mi lówó yẹn ni? More than 250,000 mo fi ọlọ́run ni mo fi ń ra data every month. Data nìkan nìyẹn o. Káwọn ọmọ tí a jọ ń ṣiṣẹ́ ní studio, wọ́n máa gba salary náà. So ẹ sọ fún mi, tí bá jẹ́ civil servant, ṣé mi ní wá náà mi fi rówó? Torí èmi máa ń sọ fún yín wípé ẹ lè blame àwọn civil servant. Ọlọ́pàá tẹ gbé sí títì, tó wà ní títì látàárọ̀ dalẹ́, tó bá di month end, tẹ́ ń fún ní bí i 150,000. Kọlọ́pàá mélòó gan ló gba 150? Kọlọ́pàá mi wà, tó bá yọ tax tán, owó ò tó 40,000. Ọlọ́pàá tó wẹ́ ò tó 50,000 a month ó wà. Irú ọlọ́pàá bẹ́ẹ̀ yẹn, ẹ wá gbé sí títì kó máa control traffic, kó máa tó kẹ wá ní kó máa gba bribe. Báwo ni mọ́tò ṣe máa pààyàn tó máa fún lówó tí ò ní gbà? Ẹ wá ń sọ pé àwọn ọlọ́pàá misbehave. Báwo lọ ṣe ní misbehave? Wọ́n mi, ẹ̀yin gangan lẹ push wọn. The government push them to misbehave. Ẹ wo iye tó lọ. Look at the salary of a police officer. Ẹ wo salary wọn, kẹwàá ní kó má brutalize àwọn èèyàn. Ọlọ́pàá mi wà tó ti wà ní service, tó ti ń ṣiṣẹ́ ọlọ́pàá lára àwọn Nigerian Police Force, tó ti wà mẹ́ for the past 20 years, 15 years, kò ra kẹ̀kẹ́ rí, kó wá rọ́mọ 18 years tó ń gun Mercedes Benz, tó dẹ̀ mọ̀ pé yahoo ló ń ṣe tàbí tó mọ̀ pé lè ló ń jà, tí yẹn dẹ̀ ṣe tán láti máa fún lówó gidi, ṣé kò ní gbà ni? Àìmọye ọlọ́pàá tí salary ò ju 150 lọ, tó nílé mẹ́rin, márùn, mẹ́fà. Ó máa dọ́gbọ́n sọ̀rọ̀ ara ẹ̀. Ó kọ́ dùn mí pé a ò mọṣẹ́ tí màá yìí ń ṣe, but he's a civil servant. Àìmọye àwọn ọlọ́pàá tó jẹ́ wípé wọ́n ti lo 15 years in service, tó bá sack wọn, kọ́ wọ́n máa lọ join bad group. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń kidnap yẹn náà, tó bá máa wádìí, kàwọn ọlọ́pàá tó ti lé wà láàrin wọn, kàwọn military personnel tí wọ́n ti lé máa ń wà láàrin wọn. I don't know, but ó possible. The government of Nigeria is making people to do what they don't intend to do. Ẹ wo ọmọ 17 years tó ṣoògùn owó Nàìjíríà. Country mélòó ni irú ẹ̀ ti ń ṣẹlẹ̀? Ó lè máa ṣẹlẹ̀ láwọn country kan o, bọ̀ ṣó jẹ́ kó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? Tẹ́lẹ̀ la máa ń sọ pé àwọn ọmọ Ìgbò nìkan ló ń fìyà wọn ṣòwò. Yorùbá gan ti ń fìyà ẹ̀ ṣòwò báyìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ nílẹ̀ Yorùbá, kò lè rọmọdé tó ṣoògùn owó. Nísìnyí báyìí, tí bàbá ò bá dúró re, tí ìyá ò dúró re, kọmọgán ready àti fi wọ́n ṣoògùn owó, because ọmọ mi á wò pé tóun bá ní kóun jẹ̀yà, kóun rọ́jú, kóun kàwé, tó ìwé yẹn, ọ̀kadà lòun máa padà fi wà ẹ́. Kẹlòmí á wò pé tóun bá ní kóun jìyà, kóun kọ́ṣẹ́ ọwọ́, kóun ṣe gbogbo, at the end of the day, ó máa padà lọ ṣẹrú ẹni tí ó kàwé ni. Ẹ́ kẹwo, àbí ṣó fẹ́ sọ fún mi pé máa yóò kàwé ni?
Ó kàwé o.
Ẹ́?
Ó kàwé.
Máa yẹ kàwé náà, ó kàwé of course, but nǹkan tí Nigerian government sọ dì nìyẹn. He become homeless, he become a beggar. Ṣé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn sìn, tó bá pè sí dirty business, tí ó bá ní fear of God, sọ fún mi, ṣé kò ní ṣe ni?
Ó máa ṣe o.
Tí ó bá ní fear of God, ó máa ṣe é. Ẹni tí wọ́n kọ́ gbòǹjẹ fún, tó fún ní ₦200 note, tí wọ́n fún, tí wọ́n náà fún ní 2,000, ó ń dọ̀bálẹ̀. Bàbá, bàbá, bàbá around 70 years, kó máa dọ̀bálẹ̀ fọmọ bí abi 30 something. Kẹ̀rí pó lágbára gan. This is the reason why that Chief Sunday Igboho stood up that enough is enough. Àdúrà ló jẹ́ kí àtèmi àtẹ̀yin ká máa ṣe fólóyè Sunday Igboho, torí pé kí ni káwọn ló ta gbogbo wa jí nílẹ̀ Yorùbá. If not for God, if not for Chief Sunday Igboho, òkú á ti sùn lọ́lẹ̀ Yorùbá, torí ọwọ́ táwọn Fúlàní yẹn gbé ní time tí olóyè yẹn, ní time tí olóyè dìde yẹn, ó lágbára. Wọ́n fẹ́ finish gbogbo ọmọ Yorùbá ni. Chief Sunday Igboho wá dìde pé ó tó. Kàkà kí àwọn olórí burúkú tá à ń pè lórí kọ́ fún wọn ní support, wọ́n fi kú wá wọn káàkiri ni. Kí ló dé? Ṣé ìwé lè dàrú àwọn bàbá báyìí, ṣó máa ṣàdúrà fún yín ni? Kì ìwọ tó ń comment orí burúkú, tó ń pariwo wọn Nàìjíríà, gbogbo tí wọn Nàìjíríà sọ gbèsè ayé yìí bàbá yìí dì. Gbogbo yín tẹ̀ ń pariwo wọn Nàìjíríà yìí, mélòó nu yín ló ń ṣiṣẹ́ nínú civil servant? Mélòó nu yín ní civil servant? Ṣèbí fraud lọ ọ̀pọ̀lọpọ̀ yín ṣe, scam lọ̀pọ̀lọpọ̀ yín ṣe, ọ̀pọ̀lọpọ̀ yín owó tí ò mọ́lẹ̀ ná, nǹkan tẹ̀ ń ṣe, àágùn tẹ̀ ń ṣiṣẹ́ fún. Kò sẹ́ni tó bí yàrá ìyá ẹ̀ re tó ń ṣiṣẹ́ àágùn ẹ̀ tó máa sọ pé òun fẹ́ kí Nàìjíríà continue. Tó bá jẹ́ àfẹn tó bá ń jẹ́nu politics, tó ń jẹ́nu Nigerian government èyí. Ok, ọ̀rọ̀ Nàìjíríà dàbí ọ̀rọ̀ ọ̀gá tọmọṣẹ́ bá ṣiṣẹ́ fún 35 years, tó wá tó àsìkò tọmọ yẹn fẹ́ gbáyè tó ẹ tó tẹ̀lé tí yọ́nà agreement pé wàá settle ẹ̀, wàá ṣe gbogbo ẹ̀, kó wá tó àsìkò yẹn kí o wá lè dànù. Ṣé o mọ̀ pé ó ti bá yẹ ni ẹ jẹ́? Ah, ó máa ṣe o. Ẹ sọ fún mi, in this type of country, báwo ni economy ṣe fẹ́ grow?
Kò sí.
Báwo ni country ṣe yẹn ṣe fẹ́ work? Tẹ́ bá tiẹ̀ sọ pé òkè pẹ́rẹ́dà ti tún ṣe, àwọn tẹ́ ti báyé wọn jẹ́ ń kọ́. Kò sí nǹkan tó lóṣèlú kankan fẹ́ fi campaign mọ́ nílẹ̀ Yorùbá, torí pé gbogbo nǹkan ni wọ́n ti fi parọ́ fún wa. Òun lèmi àti yín ṣe gbọ́dọ̀ múra kí ìyá Onítìrí tó rán wá kó wá destroy movement yìí kó má bàa rí ṣe, torí pé kí ni? Àfi olórí burúkú èèyàn nìkan ló máa sọ pé òun ò mọ̀ pé olóṣèlú ló rán ìyá Onítìrí wá. Yes, àwa mọ̀. Mi ò dẹ̀ yọ sọ, mi ò yọ sọ rárá àti rárá. Ojú gbogbo ayé ni mo ṣe ń sọ yìí. This video will remain forever. Ẹ wo ọwọ́ tí ìyá Onítìrí ń gbé nísìn. Ta ló fẹ́ sọ pé òun ò mọ̀ pé ìjọba ló rán wá pé kó wá disorganize kọ́ tá à ń ṣe? Ẹ mọ ìyàwó èèyàn tó wà lọ́gbà ẹ̀wọ̀n torí ìyá Onítìrí ni. Ìyá Onítìrí kan náà yìí, ó dẹ̀ mọ̀ ìyà tó ń jẹ àwọn èèyàn. Tí Nàìjíríà bá dá, sí òun máa sá kúrò Nàìjíríà yìí? Tí Nàìjíríà bá dá, ṣọ́ọ̀kù ẹ máa kú ikú tó kú yẹn ni? Tí Nàìjíríà bá dá, ṣé nǹkan tó ṣẹlẹ̀ sí Abíọ́lá yẹn ṣó máa ṣẹlẹ̀ tí justice ò ní reign? But gbogbo yín ti jẹ dòdò, ẹ lè sọ òdodo. Mo mọ̀ pé lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ̀ ń pariwo wọn Nàìjíríà yẹn, Nàìjíríà will surely happen to all of you. Gbogbo yín Nàìjíríà máa ṣẹlẹ̀ sí láìpẹ́ èèyàn kan ṣoṣo bógo tí ń jẹ́ tọ́lọ́run. Ẹ dẹ̀ ń fojoojúmọ́ bayé àwọn èèyàn jẹ́. Ẹ wo bàbá yìí, ẹ wo ọjọ́ orí bàbá yìí, ẹ wo àwọn olóṣèlú yìí, ẹ wo iye tí kò sí olóṣèlú tí kò sí politician tó jẹ lówó rí, from local government councillor, from councillor dé president, wọn jẹ wọ́n salary one month rí. Kò tó àsìkò tó fẹ́ gbá entitlement wọn kọ́ má gbà rí. Gbogbo ayé ló máa bá wọn dá sí i. Sọ fún mi, ìjọba tí ó rówó òṣìṣẹ́ san, tí ó rí pension, ṣé òun ló wá fẹ́ ṣiṣẹ́ káwọn tó tiẹ̀ ń ṣe civil servant gan òkọ̀rọ̀ wọn gan fọ́nì? Kí wọ́n tó wà ní service, kí wọ́n tí o ti ráwọn tó wà ní service tí wọ́n rówó wọn san, tí wọ́n kan wá tún lọ torí bọ̀. Ok, ṣáwọn tí wọ́n ti ń rí àwọn pensioner báyìí tí wọ́n settle, ẹ sọ fún mi, ta ló máa tún fẹ́ torí wọnú iṣẹ́ ìjọba? Àfẹn tó bá wà níbi tó mọ̀ pé òun ti lè rólé jà. Ẹ sọ fún mi, post wo ló wà ní Nigerian civil service nísìn tó jẹ́ wípé wọn kì í jalè níbẹ̀, up to teaching level? Ìgbà tá a wà ní primary school, teacher wa máa ń kówé wá sí school wa tà fún wa. Teacher wa máa dín puff-puff, á dín donut, á dín meat pie. Mò ń fàsìkò yìí kí teacher mi tí mo nífẹ̀ẹ́ sí gan, Mrs Ọládẹ́yìndé àti Mrs Ewúlọ. Mo fàsìkò yìí kí wọn nítorí pé àǹkà àwọn ìyá yẹn ló jẹ́ kí n mọ̀ pé èèyàn gbọ́dọ̀ hustle láyé. Láti primary 3 ni mo ti ń hustle. Kí n tó wọ primary 3 ni mo ti ń hustle. Káwọn ìyá ẹ̀, wọ́n máa dín donut wá school, wọ́n á dín meat pie wá school, wọ́n á dín fish roll wá, wọ́n á dín puff-puff wá. Ní gbogbo kíláàsì wa, kò sẹ́ni tó bí yàrá ìyá ẹ̀ re kó jáde lọ ra nǹkan tí wọ́n bá ta meat pie yẹn tọ́nu kíláàsì. Kẹ̀rí wẹ̀rí, ìwọ tó bá mówó wá, ẹ wọ́n tiẹ̀ bí ẹni kó má mówó wá. Tí mummy ẹ̀gbọ́n bá fẹ́ fún ẹ ló jẹ́ lè wà ní ó fẹ́ lọ rà ní school ni, because tó bá gbóúnjẹ wá o, ò gbóúnjẹ wá o, o gbọ́dọ̀ bá wọn ra puff-puff. Mo fi Ọlọ́run alàyè fi búra fún yín, tẹ́ bá lówó lọ́wọ́, káwọn ìyá ẹ̀ máa tà fún yín láwìn. Wọn ò dẹ̀ bí ire kẹ́ má rà ṣẹ́jọ́ wọn ni. Kèló ní salary teacher? Ẹ mọ̀ kẹ́ ẹ mọ̀ àwọn teacher tí ẹ ti bà ayé wọn jẹ́, tí ẹ ti render useless. Ẹ wá sọ pé àwọn ọmọ public school ò mọ̀wé. Báwo ló ṣe fẹ́ mọ̀wé? Ṣé tíṣà tó ń kọ́ wọn gan só fìdùnnú kọ́ wọn ni? Tíṣà ń wá sí school pé kọ́ máa sọ pé kò mark attendance ni. Àìmọye àwọn tíṣà tó yẹ pé kọ́ máa wọ class, ẹjọ́ lọ́wọ́ bá student tó máa fi lọ, wọ́n fi ń pàrònú rẹ́. Ẹ̀yin ìjọba olórí burúkú yẹ̀yin dẹ̀ ní ẹ̀ ń ba economy ìlú yìí jẹ́. A dẹ̀ ti rí pé ẹ lè handle ẹ̀ nìyẹn. Ẹ jẹ́ kó ní kálukú máa lọ, kó ní kálukú lọ face warrant ẹ̀. Ẹ jẹ́ kí Yorùbá lọ face ra wọn, Káwọn Ìgbò lọ fèsì ra wọn, káwọn Haúsá náà máa ṣe tiwọn, kó ní kálukú lọ ṣe tiẹ̀. Kẹ wá wò ó, kẹ wá fún ní kálukú ní 5 5 years, kẹ wo nǹkan tó máa ṣẹlẹ̀. Country tó máa bá Yorùbá ní àgbáyé yìí, ó máa múra. Ah! Ọgbọ́n wà, ìmọ̀ wà, òye wà, agbára wà. Àwọn olórí tiwa ló ń tẹ̀ wá mọ́lẹ̀, ó ń tẹ̀ wá mọ́lẹ̀ ni wọ́n jẹ́ kí development wá sílẹ̀ Yorùbá. Ẹ assume pé bóyá irú èèyàn bíi Chief Sunday Igboho, irú àwọn èèyàn bíi baba Professor Banji Akíntóyè, páwọn ni wọ́n ń rule wa. Ẹ sọ fún mi, ogun ma kò ní sí kankan tó ń jẹ́ ebi ilẹ̀ Yorùbá. Just for example, kẹwò nǹkan tí Chief Sunday Igboho ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní ìjẹta, ó jẹrin kọ́ ni kàwọn tíyà Onítìrí set up, tí wọ́n ní kó lọ for occupation, tí wọ́n lọ tì wọ́n mẹ́wọ̀n. Ṣó jẹ́ kí Chief Sunday Igboho lọ gbà wọ́n lẹ̀? Kò jẹ́ kó lọ gbà wọ́n lẹ̀, but wọ́n lọ gbà wọ́n lẹ̀ torí pé kí ni? Torí ọmọ Yorùbá ni wọ́n. Politician alẹ́ Yorùbá mélòó ni ó lè ronú bẹ́ẹ̀ yẹn? Kò sí. Ara kan tó dẹ̀ ń ba ayé jẹ́ nìyẹn. Chief Sunday Igboho understanding pé àwọn people yìí, kò ṣe pé wọ́n ń bá mi jà, but torí ìfẹ́ tí wọ́n, ìfẹ́ àníjù tí wọ́n ní sílẹ̀ Yorùbá wọn ló fà á tí ìmí inú wọn fi ń tẹ̀lé ìyá yìí. Ẹlòmíì ń tẹ̀lé ìyá yìí torí pé olóṣèlú lòun náà. Ẹlòmíì dẹ̀ ń tẹ̀lé ìyá yìí torí pé tambolo ti jọ pọlọ ẹ̀. Ẹlòmíì wà, ó ń tẹ̀lé ìyá yìí nítorí pé ó ń lo benefit of doubt. Gbogbo alamọ̀ túmọ̀ benefit of doubt pé nípa lè ní kó má rí bẹ́ẹ̀, kó rí bẹ́ẹ̀, káàdì lè sọ pé ó rí bẹ́ẹ̀, kó má rí bẹ́ẹ̀. That is benefit of doubt ni wọ́n ṣe ń tẹ̀lé ìyá yẹn pé ẹ jẹ́ ká máa wò kí ọkùnrin rẹ jókòó pa, kí ọkùnrin kóbìnrin rẹ jókòó pa, kéjò ṣáà ti máa lọ, kàrórò mọ́dì, kàrórò mọ́dì, kàródì mọ́rò, kí ìdí ṣáà ti máa gbófo. Nǹkan tẹ́lòmíì ṣe nìyẹn. Bàbá wa ṣe Sunday Igboho wá fìyẹn ṣe wípé à pé èmi kọ́ ni mo ní kọ́ lọ fún occupation. Kánú lórí mi ni ó máa dúró dúró pé kò ṣáà ṣèmi ni mo set wọn up. But Chief Sunday Igboho is not that type of leader. Wọ́n dúró tán, wọ́n jáde tán, wọ́n jẹ́ ká mọ̀ pa kọ́ni làwọn. Ó ní orin kan tí brother mi ṣe tó ẹ̀ṣẹ̀ ṣe fún Chief Sunday Igboho lórí kan tí wọ́n kọ̀ ra ṣe yẹn ni o. Ẹnìkan, orin kan ti jáde, màá play díẹ̀ nu orin yẹn kẹ́yìn tẹ́ bá ní choice tí ẹ like ẹ, kí ẹ jẹ́ mọ̀.
Ọmọdé ọmọ máa ń bá sẹ̀rẹ̀ lọ, iṣẹ́ rẹ̀ tẹ́ wa lọ́rùn ní gbogbo ọmọ Oòduà wí.
Ayẹyẹ mà ti dé, ọba yẹgbóyẹgbó. Ọ̀gẹ̀dẹ̀ dé, ọba yẹdòyẹdò.
Bẹ́ẹ̀ni.
Sunday Igboho, ẹ̀gàn pé ń kóyin mọ́nù oyin ti lánàá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Wàláì tàlà.
Bẹ́ẹ̀ni.
Àníkẹ́ dìtẹ̀.
Ẹ wo, àní jù báyìí lọ. Èmi náà ni ọmọ yín Williams Olúwatósìn, aka Mass Bearer for all the bad leaders. Lẹ́ẹ̀kan sí, ilé ayé yìí, kò sẹ́ni tó wà láyé yìí tí ò ní di àdúrà. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, bàbá wa kan wà tó jẹ́ pé wòlíì Ọlọ́run ni wọ́n. Ẹ jẹ́ ká dé ẹ̀ka ìpolówó kí a gbé bàbá wa, torí pé a fẹ́ jẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá kí ẹ jàǹfààní wọn, nítorí pé àìmọye ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń pè wá tó ń jẹ́rìí sí iṣẹ́ agbára tí bàbá wa yìí ń ṣe. So kẹ́yìn náà má gbẹ̀yìn.
Ọ̀gá rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tó wọ́n rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa.
Ṣé ń gbọ́?
Kí ni orísun ogun tó ń jà Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́, ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ.
Bàbá, jẹ́ àjọ gbàdúrà. Àdúrà ń gbà. Ṣé ń gbọ́?
Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ.
Wọn náà fẹ́ ṣoògùn fún ẹ o.
Sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí.
Jẹ́ kó gbàdúrà pẹ̀lú òtítọ́. Kó wá mọ̀ pé rere lolúwa.
Wọ́n wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wọ́n mísà tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà tí wàá sì rí pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ̀ rán sí mi rè. Wọ́n mísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀. Ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnu àwọn ìyanu tó ń ṣẹlẹ̀?
Tọ́lẹ̀ ti sọ, táwa náà ti gbọ́.
Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúrà, jájọ gbàdúrà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúrà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, Sí ogun tó ń jà ọ́. Bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pé mi jẹ́ gbàdúrà fún ọ, kí n lè sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 7025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ.
Àmín.
Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ.
Àmín.
Ògo ni forúkọ Olúwa.
Àmín.
Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Amen. Ẹ pé bàbá wa yìí, kẹjọ ní gbólóhùn àdúrà, ẹ máa rí pé rere ni Olúwa. Ó jẹ́ kẹ́ mọ̀ pé mi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, mi ò kí ń gbérọ́ wá bá yín. Nǹkan tí mi bá lẹ́rìí fún, mi ò kí ń sọ jáde. Àìmọye àwọn èèyàn tí wọ́n ti testify ṣiṣẹ́ bàbá yìí, tí wọ́n ròyìn wípé, ah, ìgbà táwọn kódà ẹlòmíín tún pè mí kó tó pè wọ́n pé, ah, Masbi, ṣé máa yóò kì í ṣe 419, kì í má bí kò ṣe 419, ṣé kò ṣe bá kò ṣe àwọn máa ní àbàbá àníyàn yín tẹ́ bá bá lọ sọ́dọ̀ wọn, ìgbàgbọ́ yín ló máa mú yín lára dá. Èké mi ò dẹ̀ tí rẹ̀ nìkan tó sọ pé bàbá yìí ní kí n ra màálù yìí kọ́, ní kí n ra kíní kan kìnìkan kan. Bàbá yìí máa gbàdúrà pẹ̀lú yín. Lára àwọn iṣẹ́ tó ń ṣe, lára àwọn iṣẹ́ àǹfààní tó wà nínú pò support Yorùbá Nation nìyẹn. So bó ṣe jẹ́ nìyẹn. Oòduà á gbé wà, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ ṣé, love you all, thank you.